Àmúdá ṣùkúra ó tó yìí ó tọpẹ́.
Elédùmarè ẹlẹ́rù nìyí àmọ́ pẹ́ wá.
Ọmọ ọlọ́jọ́ ìbí abá ẹ̀yọ̀ àdúpẹ́.
Àràbà ńlá tó pàṣẹ oyún.
Ọba tó dá ẹ sí títí dèní ó tọpẹ́.
Látomi lọ́gbọ́n ó dẹ̀jẹ̀ òdì bá ń ṣerú.
Ẹrú dúpẹ́ òre àgbà mìíràn àtúnṣe ọpẹ́.
Ẹ̀jẹ̀ àtomi ń bẹ nínú ikùn ẹ̀wòṣẹ́ ọba ńlá.
Happy birthday to you, ọmọ Adéṣọlá kò sọ́kọ́.
Látinú oyún ó sì ń dára dọ̀mọ́ ọwọ́.
Alábẹ́kẹ̀ ọmọ ọmọ Jíde kò sọ́kọ́.
Ó tó jókòó títí tó fi rákòrò bí n ti kọ́.
Ikú òjijì Olúwa ṣì ń dára tìyẹ kọ́.
Ọmọ ọjọ́ yẹn ló ṣọjọ́ ìbí ọpẹ́ ńlá.
Adéṣọlá kò sọ́kọ́, ìyá ọmọ ọlọ́jọ́ ìbí ẹ̀rù ní pasán. Alájí Wáídì, bàbá ọmọ ọlọ́jọ́ ìbí kẹ́ má pasán. Kò mọ páyé ṣeré láti nílò ọ̀la kọ́.
Ẹni àṣẹ lórí ẹgbẹ̀fà tí ó lè dúpẹ́ dájúdájú ó gbé dídínà ègbèje ni.
Bàbá màmá tó bí Wáídà wà láyé ìjà sásán.
Òkìkí ọ̀kàkà Ọlọ́run mi àmọ́pẹ́ wá tẹ́wọ́ gbọ́ pẹ́ wá.
Ó dàgbẹ́jùnú ọmọ ọjọ́ náà rè. Ọmọ ọlọ́jọ́ ìbí tẹ́wọ́ ayọ̀ kó gbáre. Wàhídà wà fíkọ̀ kọ́lọ̀ ń jẹ́ pẹ́ láyé.
Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìkẹ́, àràbà ńlá ọmọ agbẹ̀rù gbàkẹ́ alágbára tí ń fọwọ́ agbára gbani lọ́wọ́ alágbára tí ń pera wọn lálágbára nínú ayé gbogbo. Ọba mi omi lẹ́mí jìgbìjìgbì, ìmọ̀nàmọ́ná sojú ọ̀run máa rò, aṣòro taláyà bí ògiri gbígbẹ, eégún ńlá tí ń tajà lẹ́nu kàkàkà ọ̀rọ̀ gbangbarìgì lẹ́rẹ́ ni kò gbà. Aránilógún bá ní jagun, ajagun fúnni máa fi tìbọn ṣe. Àrà sọwọ́ ìjàlálá, bó bá gbójú lé bàbá ńlá kú bàbá ta nílé mu. Eégún ńlá tí ń tajà lẹ́nu kàkàkà ọ̀rọ̀ gbangba ìdílé lẹ́ni kò gbà.
Kò má gbáyé ṣeré láti nílò ọ̀la kọ́. Alájí Wáídì, bàbá ọmọ ọlọ́jọ́ ìbí kẹ́ má pasán. Ẹni ṣẹ́gun sí ni ó jèrè ọbẹ̀ kẹ́ má ṣiṣẹ́ lásán. Àlàáfíà ìfọkànbalẹ̀ ó jẹ́ tìyín láyé. Pepper Stitches ló ní kí ẹ wá ìdá pé wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Ọ̀pá kí studio gan kí ẹ pé wàá ṣọ̀pọ̀ ọdún láyé.
Síndara ọpẹ́ ló yẹ kó máa dún lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Àbẹ̀kẹ́ ooo. Òkìkí ọ̀kàkà Ọlọ́run rẹ̀. Àbẹ̀kẹ́ ṣèbóhùn mà lọ́ba tó dá ẹ. Toró dálé ayé sórí omi. Ó dé ènìyàn ó sì ń mí. Ẹ̀mí inú rẹ̀ la fi ń mí. Ọ̀pọ̀ ló wà tí ò lè mí. Tó jẹ́ oxygen ni wọ́n fi ń mí. Ẹni ò fẹ́ kó mí ló mí. Àbẹ̀kẹ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ ló sáyé rẹ̀ dọ̀tun. Síndara ó yege o.